Kú àtàárọ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé o. Ẹ ní kó àjò bí èéfín o. Jíjáde wa, bíbọ̀ wa kò ní bọ́mọ aráyé nú o. Ẹ gbáyé ṣe rere. Bí òjò bá fara balẹ̀, ilẹ̀ má gbàtura ni. Ayé yín yó gbàtura fówó. Ayé yín yó gbàtura fọ́mọ. Ayé yín yó gbàtura fún àlàáfíà. Ara níní gúgúrú ní fi ta lágbádá, gbogbo etí tí bá ń gbọ́ mi ara ò ní ní yín o. Elédùà ò ní fara owó ní yín. Kò ní farísìkí ní yín lára o. Kò ní fọmọ bíbí ní yín lára o. Kò ní fi àlàáfíà ara, kò ní fi ní yín lára. Elédùà ò ní dẹ gbèsè sí gbogbo wa o. Owó jẹ́ ní ọ lọ́wọ́, má jẹ́ ní ọ lọ́rùn o. Aṣọ gbèsè ayé ò ní làwọ̀ wá. Aṣọ ẹ̀wọ̀n ayé ò ní làwọ̀ wá. Aṣọ ìpọ́njú ayé ò ní làwọ̀ wá. Òkí gbogbo wa o, ibi yòówù tá a bá wà o, wákàtí tètò yìí bá bá wa, wákàtí ìtura ní ọ̀jẹ̀ nú ayé wa o. Orúkọ mi ni Lukman ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan kájọ gbọ́ ìtumọ̀ àlábẹ́lẹ́ ń gáyè. Gúnugún ẹ̀yà ayé o. Gúnugún ẹ̀yà ayé o. Àwọn àgbàlagbà ní gúnugún bà lóòlé. Ojú tó lé, ojú tó kò, gúnugún bà lóòlé. Tó ayé ń bẹ èèyàn wà o. Ò ń béèrè pé ta láyé? Kò yí ọ, wọ́n ń pè láyé.
Ọ̀sẹ̀ àdúrà bàbá ìrẹ́kọ̀ọ́ ìmọ̀rìta bàbá ẹgbẹ́ ìwélé. Ọkọ̀ ọdún òní o, ọdún làárọ̀ ta ọdún làárọ̀ bì. Bí ọdún bá kọdún o, fèrègún amáwọ̀ tuntun wálé ayé ohun ẹ̀rọ àgún máa tó akẹyọ̀. Pẹ̀lẹ́ mọ nílùú bàbá ti bá òní fẹ́ òní. Pẹ̀lẹ́ mọ nílùú bàbá ti bá. Ọmọ nílùú kan ní ìlú kan tí bàbá bàwẹ̀ kúnṣẹ́ sọrí. Akété pé jẹ́rìn wọ́n
Àní gbogbo etí tí ń gbọ́ mi jákèjádò gbogbo àgbáńlá ayé ẹ̀ ní mọ̀nira. Àlá yìí àlá ìfura ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ga láyé, ẹ máa ga o, ẹ̀ ní wálẹ̀. Gbogbo ẹbí tí sì ń bẹ lọ́wọ́n àtẹ̀tí àtọkàn tí ń bẹ lọ́wọ́n pé kóun náà ga láyé, kógo wọn sọ̀rọ̀ sókè, ẹ ga, ẹ̀ ní wálẹ̀. Kábíyèsí ayé. Àníran níta láyé ìwọ. Ẹ bó tó sọ̀rọ̀ ìwọ gan láyé. Èmi náà sì ń sọ̀rọ̀ yìí, èmi náà yé. Àwọn èdè ènìyàn tá a wà láyé náà láyé. Ṣùgbọ́n irú èèyàn wo ni kálukú jẹ́? Òun wá lọ́tọ̀ọ̀tọ̀. Irú èèyàn wo lọ jẹ́? Ọ̀tọ̀ nìyẹn. Tí ẹ bá ń rí ẹyẹ igún ní ojú oorun, kí ni wọ́n máa ń sọ? Wọ́n máa fi jáyàn láì ohun tí ń ṣẹlẹ̀ là ń sọ fún ọ o. Tọ́ ọ bá mọ̀ nípa nǹkan, dákẹ́ kọ̀ọ̀kọ́ gbọ́n. Tọ́ ọ bá jẹ́ni tó jẹ́ pé bóyá lásìkò yìí ò ń ṣe àdúrà ìṣẹ́gun tó le koko, tó wá ń rí igún lójú oorun. Má fi àdúrà yìí lẹ̀ o. Mo fọ́ lọ́wọ́n ọba bẹ̀ ọ́, má fi lẹ̀. Ó ti súnmọ́ àsìkò ìgbà tí gbígbà àdúrà rẹ tí ó já mi. Tí wọ́n bá ní nǹkan já mi, ìyẹn ni pé o ti jájú ọ̀nà. Ṣùgbọ́n àwọn ìdíwọ́ kan máa wá. Má rẹpẹtẹ, má sùn. Ẹni ó bá sùn kì í sùn o. Ìdíwọ́ máa wá, ìdíwọ́ máa wá kó lè fi àdúrà tó ń ṣe yìí lẹ̀. Tó bá fi lẹ̀, ọ̀rẹ́ mi, orógo.
Fi lásán rẹ̀, onígbẹ́lẹ̀ gbọ́dọ̀ jọ alábàjá wọn gbọ́dọ̀ kọ́sẹ́.
Nítọ́ bá fi àdúrà yìí lẹ̀, ọ̀tá rẹ̀ rógo. Èyí tí jẹ́ pé àsáwọn tí ń da ìrìn àjò rẹ láàmú tàbáwọn tó fẹ́ di ọ lọ́wọ́, àwọn tá a mọ̀ tá a gbọ́dọ̀ dákọ ni. Ẹlẹ́lẹ́ẹ̀kejì, tó bá rí àwọn igúnnugún tí wọ́n pọ̀, torí ẹ̀ la fi máa ń sọ fún wa yìí pé má bá dídìrín èèyàn rìn o, ọ̀rẹ́ mi, má bẹni tó rí rí ò pé rìn o, ọ̀jọ̀gbọ́n ni kò bá rìn o. Ọ̀jọ̀gbọ́n èèyàn torí ẹ má wàá pẹ́ nìkan lọ́mọ èké ò ní bá rìn tó bá ti yẹ làákàyè wò, torí pé làákàyè rẹ̀ ó gbé fúkẹ́ ju tiẹ̀ lọ. Nínú ọ̀rọ̀, nínú ìwà, nínú ìṣe, torí pé làákàyè ẹni yìí ó gbé fúkẹ́ ju tiẹ̀ lọ. Tàbí orí nǹkan tó wúlò nínú ayé rẹ̀ ń bẹ lára ẹni yìí, bá a ṣe kò lè bá a kọ́gbọ́n. Ọba tẹ́ lọ́dọ̀ rẹ, bóò ló ṣe máa ráṣọ àsìkò rán? Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá tó bá tẹ́ lọ́dọ̀ rẹ o, aṣọ rẹ ní ètẹ́ bẹ̀bẹ̀, aṣọ rẹ ń ojú sálẹ̀ pa ní tí ìyá kìíní ò lè tó bẹ́ẹ̀ gbé àbára yà rùn. Àníṣe àwọn ìpẹ́ bá aṣọ rẹ bá tú, o lè sáré ayá sáré bá mìíràn yọ bọ̀ ọ̀ràn. Àmọ́ ọba tó lọ́dọ̀ rẹ yọ ju aṣọ rẹ bì kan ni. Ẹ ò gbọ́ mi. Àláì ọkẹnu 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 púpọ̀. Tí èèyàn bá ńlá àlá yìí, bóyá ọ wà nínú ilé kan, Ọlọ́run lè má fún àwọn ẹlòmíì ọ̀nà tọ́lọ́run gbà máa gbé àwòrán yìí hàn àwọn ẹlòmíì ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣàdédé o lè rí i pé àwọn ogun ń bà lórí ilé tẹ̀ ń gbé. Bá wọ́n pọ̀ àbí igun ẹyọ kan àbí wọ́n pọ̀ pé wọ́n máa jẹ nǹkan lórí tàbí wọ́n kàn rí wọ́n máa ń bàlẹ̀, Ọlọ́run ó bù ọ́ láṣìírí jáde kúrò nínú ilé yìí. Báyìí o kò ṣe máa rí owó tó ò lè lákòjọ. Àlá kàtàkàtà ló sì máa lá. Ẹ gbọ́ mi. Tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ ra ilẹ̀ tàbí wọ́kṣọ́ọ̀bù rẹ, ṣàdédé torí pé ọ máa ń bá àwọn igun bẹ̀ pé wọ́n ń jẹ̀ lórí ilẹ̀ yìí àbí bí wọ́kṣọ́ọ̀bù yìí, tó bá lè rí láyé tà fún ẹlòmíì, ìbá da akọ tà fẹ́lòmíì. Ilẹ̀ yìí ti ní àkùndé nú. Ọmọ àkùndé, ọmọ tí wọ́n ń pè lákùndé ń sọ fún ọ.
Ọ̀sẹ̀ àdúrà pẹ̀lẹ́ ọmọ ọlọ́dọ̀ kan ò tẹ́rẹ̀rẹ̀ o. Pẹ̀lẹ́ ọmọ ọlọ́dọ̀ kan ò tààrà. Ó sàn wéréke, yóò mọ̀ sàn wéréke. Ó dẹ́kun lẹ́ẹ̀kún ló dá bàtà. Onígbẹ́rẹ́ ò gbọ́dọ̀ mú nínú ilé bàbá mi alábàjá wọn ò gbọ́dọ̀ bù sísẹ̀. Àwọn onísọ̀bọ̀rọ̀ o, kúnlé òmù ni odò náà gbẹ́ni. Ògùn òṣè dágbé. Sani ọmọ pé irídìí pọ̀ lágbẹ̀ẹ́dẹ́ ni ìkan tí ó mọ̀ mọ̀ mú alágbẹ̀dẹ òní mẹ́ni tó ń finá lọ́jọ́ ọmọ náà méjì. Àyọ̀jẹ́ ìwé náà mọ́. Oko lọ́mọ abọ́gun dẹ́rọ lágbádá kùdómi ni àyọ̀jẹ́ mọ́ ọ̀nà 16.
Ẹ kú kalẹ̀ gbogbo ọmọ Yorùbá, àní orí ilẹ̀ tó rà àbí wọ́kṣọ́ọ̀bù rẹ. Tó bá wá jẹ́ pé ilé tó ń gbé yìí lórí pé wọ́n ń bà lórí ẹ̀, ò sì rówó kọ́ mi, kí la wá lè ṣe?
Ọ̀mọ́. Mo ní kò yé ọ, ọ̀mọ́. Yẹn kọ́ ní tùràrí kan. Lọ́ọ́ wá ewé àkókò, já tigitigi rẹ̀. Ọjà odùnú odó. Ewé àkókò. Ewé àkókò, ewé tó gbajúmọ̀ ni o, ewé tá a fi joyè. Lórí ewé àkókò yìí, mo fẹ́ fi ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n lẹ̀ fáwọn èèyàn látara ewé àkókò kẹ́ lè jàǹfààní ẹ̀. Tó bá ti wá já ewé àkókò yìí lọ́ọ̀dọ̀ àwọn eléwé ọmọ kò ní ìwọ fẹ́ rewé má fọwọ́ kan ọmọ mi. Ewé kí ni mo pè é? Ewé má fọwọ́ kan ọmọ mi. Ẹ́ ọ̀rọ̀ kan bẹ à ń pè ní ọ̀rọ̀ ni, ṣùgbọ́n bíi bílálà báyìí lórí, à ń pè ní ẹnu òpìyè. Àwọn ẹlòmíràn máa pè é ní ẹnu òpìrì. Èèpo ọ̀bẹ tó fẹ̀ dáadáa tó àtẹ́lẹwọ́ méjì, ẹ̀dá sí ẹ̀gún papọ̀. Ọ wàá fi ata ìjọsìn sí. Ata ìjọsìn ó lè tó ike, ó lè tó agolo mílíìkì méjì. Ẹ má ta tí jẹ́ ata ìjọsìn. Ata kéékèèké kéékèèké, àwọn àbókí a máa gbé káàkiri, ṣùgbọ́n tí Yorùbá ló dáa jù. Ẹ ń béèrè pẹ́sẹ́ gbígbé àbí tútù, èyí yòówù dá sí kẹ́gùn. Tọba fẹ́ sa Àìsà ní inú òrùn, ìbòjì ló ti sa. Ọ̀gbọ́n mi. Sọrí bí yàrá ṣe lo oògùn ẹ̀fọn lálẹ́ tá a bá fẹ́ sùn pé káwọn ẹ̀fọn kí wọ́n má máa jẹ, kí wọ́n má máa jẹ èèyàn bí èèyàn bá sùn. Bẹ́ẹ̀ náà là á ṣe fi tùràrí yìí. Tó torí pé ibi tí ẹ bá ń lárú àlá bẹ́ẹ̀ tàbí tí ẹ máa ń rírú àpẹẹrẹ bẹ́ẹ̀, àwọn òjijì fìrí wọ́n ń lo bẹ̀ lọ́wọ́ nìyẹn. Ṣùgbọ́n láti wá lè gbàyè pé ẹ kú òun bí yìí o, ibi tí da ìyọ̀wọ̀ mo kúrò ń bẹ̀. Ó fi tùràrí, o lè fin kó gbé sínú kínní ìfitùràrí kéèyàn ó gbé yíká lẹ́yìn. Tó o bá lè gbé yíká, wọ́n fẹ́ bàṣírí ara rẹ̀, á gbé sí báńkónì tí èéfín rẹ̀ ó máa fín, tí èéfín rẹ̀ ó máa lọ, tí ó máa lọ. Á fin nínú yàrá tá a tilẹ̀kùn mọ́. Tó yẹ pé tó bá yá, á ṣílẹ̀kùn sílẹ̀ tí èéfín rẹ̀ tí gbogbo ẹ̀ lọ. Á ṣe bẹ́ẹ̀. Ní wọ́kṣọ́ọ̀bù ẹni, á fin lálẹ́ ká tó lọ. Ẹni tí ó bá rírọ àpẹẹrẹ yìí, sóhun náà lè fi túra dáadáa. Ibi tó o ti ń ta ọjà, orí gbalasa ni, ṣọ́ọ̀bù ni, fin lálẹ́ ń bẹ̀ kó tó máa lọlé. Àwọn tí máa fi ẹsẹ̀ kó eré ajé ẹni wọn ò ní lè dọ́dọ̀ rẹ̀. Dán wò, ó dúpẹ́ fọlọ́run. Àpolówó oògùn fún yín, ayọ̀ǹda ẹ̀ fún yín, kẹ́ ẹ máa ṣe, kẹ́ ẹ máa lò ó. Àlùjọ̀nnú burúkú kò ní ráyè lọ́dọ̀ yín. Àwọn ẹlẹ́sẹ̀ ẹbí, kódà béèyàn bá ń gbèrò tí mú nǹkan aburú bọ̀, yóò sì máa bàjẹ́ mọ́ lára. Ẹni àlùjọ̀nnú kọlù kò ní lè débẹ̀, ẹ̀mí burúkú kò ní lè wọbẹ̀. Abákalùkù wa lára mu. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre lẹ́ẹ̀kan sí, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ́ àgbà. Ẹ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group, ọ̀fẹ́ ni, ẹnìkan ò gbowó lọ́wọ́ ẹnìkan. Nọ́mbà wo lẹ́ẹ̀fi darapọ̀ mọ́ wa tàbí tẹ́ fi pè wá? +2348032983298. Ẹni tó ń wílẹ̀ ẹ̀ka sí +2348032983298. Ẹ lè pè é kọ́ má lọ. Báyà mo lè wà lórílẹ̀‐èdè Kotonu. Nọ́mbà wo lẹ́ẹ̀fi darapọ̀ mọ́ mi lórílẹ̀‐èdè Kotonu? +229 67 53 89 15. +229 67 53 89 15. Ẹgbàá kan sí +229 52 988 116. Ẹ tuntun mi gbà lẹ́ẹ̀kan sí +229 52 988 116.
Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá ti darapọ̀ mọ́ wa nínú gúrùpù yẹn, má fi mẹ́sẹ́ẹ̀jì lẹ̀ fún mi o. Ẹ má fi WhatsApp call pè mí o. Ẹ má sẹ́ndì sticker sínú gúrùpù o. Ẹ sì má sẹ́ndì fídíò. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, wọ́n yọ yín ni o. Tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, kọ́kọ́ pè mí. Tọ́rọ̀ rẹ bá jẹmọ́ kí n sọ pé kò fi mẹ́sẹ́ẹ̀jì lẹ̀ fúnra ara mi ní sọ pé kò fi lẹ̀. Ṣùgbọ́n tí màá sọ fún ọ pé kò fi lẹ̀, tó bá fi mẹ́sẹ́ẹ̀jì lẹ̀, mi tó fi mẹ́sẹ́ẹ̀jì ẹ sí ibẹ̀ ní ọba o. A kì í bá a mọ̀. Ẹ bá fẹ́ ìtọ́jú ara tí ìtọ́jú amíwé àtegbò, ẹ kà sí wa. Abẹ́ fẹ́ béèrè lórí ọ̀rọ̀ àkọsẹ̀jáyé yín, ẹ kà sí wa. Àmọ́ kì í sọ̀fẹ́ o. Ayé wa kò ní yé ẹlẹ́ fún wa o. Ayé wa kò ní yé ẹlẹ́ fún wa o. Orí kì í balẹ̀ kọ́ má yí nǹkan ẹ̀ní wálé ayé lásán o. Ìyá mi, ọlẹ̀ ayọ̀ sọnù rẹ̀. Òní ní kàsáyé rẹ̀. Òní gbáyé mánéèjì àti gbogbo etí tí ń gbọ́ mi. Gbogbo ẹ̀yin tẹ́ wà lájò. Òkété kì í jáde àìmádẹrù wálé o. Ẹ fọwọ́ yín dirí ajé ńláńlá wọlé wá o. Ẹ gbà yé ṣe rere. Ẹ̀mí yín ó gún o. Bẹ́ẹ̀ tó bá gbó lọ́mọ aráyé máa dẹ̀mí ẹ̀ légbodò. Àsìkò tí ayọ̀ yín bá dé, ikú ikú gbóná ò ní pa yín o. Ẹ dàgbà, ẹ dògbó o. Ẹ gbà yé ṣe rere o. Gbogbo àwọn ọmọ yín wọ́n láṣeyọrí o. Òjò kì í balẹ̀ kílẹ̀ ọmọ gbàtura. Ayé gbogbo wa yóò nítumọ̀ o. Ayé gbogbo wa yóò nítumọ̀ o. Ayé gbogbo wa yóò nítumọ̀ o. Ìran ìgbín kan kì í rìn kó pàdé aláàánú. Gbogbo ibi tẹ́yìn bá jáde lọ, ẹ máa pàdé aláàánú ni o. Gbogbo ibi tẹ́yìn bá jáde lọ, ẹ máa pàdé aláàánú ni o. Kò sẹ́ni tí fojú kejì láì má sá fún olóore yín ò ní sá fún gbogbo yín o. Ẹ máa rà àánú gbà. Ire ire balẹ̀balẹ̀ tẹ̀rútọmọ ní wá náà kàn lálẹ́ o. Gbogbo bí ẹ bá dé, ire ọ máa wá yín rí, ẹ ní dààmú, ẹ torí tajé ṣe. Ẹ máa ta o. Gbogbo ẹ̀yin ìyá mi ní Tọpá, ẹ̀yin ìyá mi lábíjan, ìyá mi ní Lájàṣẹ́, ẹ tí èdè mà lábò, tí èdè mọ̀ ní gírì, Canada ní London ní káàkiri gbogbo àgbáńlá ayé, àbí Burkina Faso ní gbogbo yín lẹ́gbàá ayé ṣe rere. Á dára fún yín ní Togo, ayé yín kò ní yẹ ẹ lẹ̀ fún yín. Ire o, ire o, ire kàbìtì.